Ò ń ṣe Ọlọ́run alábòsí. Ọlọ́run, wọn ti ń parọ́ mọ́ Ọlọ́run látijọ́ ìjọ. Àwọn wèrè ti ń parọ́ mọ́ Ọlọ́run ní Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run jà, Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run jà. Ṣé ti rí? Ṣé Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run jà báyìí? Ẹ jọ, ẹ̀yin èèyàn gidi, ṣé Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run jà, àbí àwọn people yìí lọ́sìn ń bá Ta ni Ọlọ́run jà? Ẹ dáhùn ẹ̀ fúnra yín. Ṣé Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run jà? Because alábòsí ayé àtọ̀run ni yín. Ẹ wá dé tẹ máa ṣẹnu yánmọyànmọ, gbogbo ẹnu wọn ní jágbajàgba. Èyí kan báyìí tó ṣe yín wáǹṣà wáǹṣà, tó lóun kinní kan, ọdẹ ṣe kinní kan, ó ní ẹ Ọlọ́run ló ń gbàjà kinní kan kinní kan. Àwọn alábòsí.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Àṣírí àwọn àfáà yìí tó ti tú, tí wọ́n ti ń parọ́ mọ́ Ọlọ́run pé ẹ Ọlọ́run ló ń bá Ta ni Ọlọ́run jà. Ọlọ́run ò bá Ta ni Ọlọ́run kankan jà. Ṣó ti yé yín? Ọlọ́run kankan kò bá Ta ni Ọlọ́run jà. Màá dẹ̀ fún yín ní oríṣiríṣi proof láti prove fún yín pé Ọlọ́run ò bá Ta ni Ọlọ́run jà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 7.
Yóò ti kọ́kọ́ lọ láàrin òun ni wọ́n fi lẹ́tà yẹn fún wa ní orúkọ rẹ̀, wọ́n fi fún wa ní lẹ́tà yẹn pé ká gba case yẹn kúrò ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. So yóò ti kọ́kọ́ lọ láàrin ọlọ́pàá àti àwọn ọkọ̀ ti side títí wa tá a jẹ́ lọ́yà àwọn Ògo Ìlọrin. Kóòtù sì ní pé ah, n tí òfin sọ.
Mo máa fast forward ẹ̀ by one and a half.
Àwọn alálẹ́tọ̀ọ́.
Mi fẹ́ waste time yín.
So bẹ́ẹ̀ yóò wá fi sọ fún gbogbo abáyé pé láti òní yìí lọ báyìí, àwa lọ́yà láwọn prosecute case, kò sí nǹkan tó kan àwọn ọlọ́pàá nípa rẹ̀ mọ́. So lẹ́yìn ìgbà yẹn, lọ́yà Olóbì àti lọ́yà Banks, àwọn méjèèjì wà ní kóòtù lórí pé ta ni Olóbì gẹ́gẹ́ bí senior, ó wà náà sí orúkọ Bankole Banks papọ̀ wípé àwọn jọ wà. And ní practice and procedure, tí lọ́yà kan bá announce 100 lawyers, lọ́yà tó lead wọn, òun náà mọ̀ gbẹnu sọ, àyàfi tó bá tọrọ àyè lọ́dọ̀ ilé ẹjọ́ pé ẹ fún mi láàyè ó ti kí ẹni yìí kó máa bá case lọ lórúkọ wa. Òun kàn jókòó kalẹ̀, yọkàn máa fún ní suggestion, yọ máa sọ̀rọ̀ sí létí. Tó irú rẹ̀ ní ọ̀sẹ̀ lónìí. Àmọ́ nígbà tí Olóbì announce orúkọ Bankole, ìlọ ní pé Bankole ti wà lábẹ́ Olóbì, kí wọ́n jọ wà papọ̀ ni. So ẹnu Olóbì nìkan ló lè máa sọ̀rọ̀. Àmọ́ Banks padà dìde wípé application òun, òun fẹ́ withdraw rẹ̀, òun sì fẹ́ withdraw appearance òun kúrò níbi case. Òun náà tó di àròyé díẹ̀ pé òun fẹ́ jáde kúrò ní case.
Ẹ jọ, kí ló kan George? Ẹ̀yin náà ẹ̀dá ẹgbọ́n nǹkan tí máa yín sọ, ẹgbọ́n nǹkan tí máa yín tó pe rẹ̀ ní tó ní òun imam, US imam, ìkan lára àwọn lọ́ọ̀yà Ògo Ìlọrin. Ó ní Banks dìde, ó lóun fẹ́ withdraw application òun, òun dẹ̀ fẹ́ withdraw ara òun kúrò nínú case. The last time tí wọ́n lọ sí court, tí máà ní Olóbì now, ẹ̀yin tẹ́ bá understand gbogbo nǹkan tó ń lọ lórí social media, Olóbì ni wọ́n kọ́kọ́ gbà fún Tani Olohun gẹ́gẹ́ bí as seen on social media. Gbogbo ẹ̀ ló wà lórí social media. Ṣó ti yé yín? Ìgbà tí wọ́n gba Olóbì, nígbà tí kinní kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn tó gbà wọ́n ní òkè bó ṣe ń lọ yìí, ó dàbí ẹni pé Olóbì nìkan kò ní lè handle case, pé àwọn fẹ́ gba extra person. Ìgbà tó rí 20 people, ìgbà tí wọ́n rí tí àwọn Ìlọrin gba 20 lawyers, ẹ ṣáà gbọ́n bí àwọn lọ́fẹ̀ẹ́ náà ara wọn sọ pé 20 làwọn. Àwọn náà wà wò pé àà, báwo ni àwọn táwọn bá jẹ́jọ́ máa ṣe ní 20 lawyers tí àwọn máa ní only one lawyer? Ṣó ti yé yín? So àwọn tó wá gba, tó gba lọ́ọ̀yà fún Tani Olohun bá ní òkè, ah, Olóbì o, I need láti add at least one lawyer or two or three more so that kò ní jẹ́ ìwọ nìkan bí the way tí ẹjọ́ yìí ṣe ń lọ o. 20 lawyers ní àwọn ará Ìlọrin ti gbà o. Ṣe understand? Mo rò pé Olóbì wa ní òun ò lè bá, bóyá àgbà yẹn lọ́wọ́ rán Banks wá ní òun ò lè bá Banks ṣiṣẹ́, lọ́ọ̀yà yẹ Barrister Banks. Ibi tí wọ́n ṣàti ní issue nìyẹn. Gẹ́gẹ́ bí a ṣe tún gbọ́ online, ọwá ní pé okay, Olóbì wa step down. Ìtorí ẹ ṣáà rí gbogbo court hearing táwọn rí látijọ́ ṣe rí Olóbì ńbẹ̀, àrí Olóbì, à ń rí lawyer Banks àti àwọn other two lawyers níbẹ̀. Ṣe understand now? Ìgbà tí kinní wá ń lọ bó ṣe ń lọ, ìgbà tó wá di time tí ìyá Tani Olohun lọ bẹ̀bẹ̀, èmi ò mọ, èmi kàn ń sọ ní ọkàn ara gẹ́gẹ́ bí mo ṣe ń wò psychologically o. Mo rò pé àwọn ará Ìlọrin lọ́wọ́ advice ìyá Tani Olohun pé ṣe rí lọ́ọ̀yà tẹ́ ti kọ́kọ́ tó ti kọ́kọ́ gbà lálà, because lọ́ọ̀yà Olóbì Muslim ni. Ṣó ti yé yín? Mùsùlùmí ni lọ́ọ̀yà Olóbì. Gbogbo àwọn other lọ́ọ̀yà yìí, wọ́n ń ṣe mùsùlùmí. Now, mo rò pé àwọn ará Ìlọrin wá advice, èmi ni mo rò bẹ́ẹ̀ o, kò sí anybody tó sọ fún mi o, torí kẹ tó bẹ̀rẹ̀ kí ẹlẹ́nu jíjó náà sàkámàjẹ kó tó bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan tí mi ò sọ àti àlìfùfú o. Bí mo ṣe ń wo case yẹn, mo wá rò pé kódà pé àwọn people yẹn wá advice ìyá Tani Olohun pé màmá, tẹ bá fẹ́ kí case yìí kó tètè ṣe, àwọn lọ́ọ̀yà Banks and co yìí, àwọn yẹn justice ló ń wá, justice for Mohbad, justice for Tani Olohun làwọn yẹn ń wá. But nísìnyí tẹ́yìn ti ready láti bẹ̀bẹ̀, ẹ ní láti lọ wá neutral lawyer tó jẹ́ wípé òun náà understand pé ẹ̀bẹ̀ ló yẹ kẹ́ bẹ̀.
Ṣóyè yín? Ọ wá ní pé òkè ni màmá yẹn wá lọ pé lọ́ọ̀yà Olóbì padà sí case. Ẹ̀rí pé kò pẹ́ tí ìyá wá sí Ìlọrin, òun ni lẹ́tà jáde, letter of apology ló jáde. Ṣé ẹ̀ ń bá mi lọ? Now, lọ́ọ̀yà Banks, òun máa wà disappointed. Anybody ló máa, anybody tó bá ṣe tó tẹ́yìn náà bá jẹ́ lọ́ọ̀yà tí handle case, all of a sudden somebody just came from nowhere, ó lọ kọ apology letter, ó bá yín lójijì, kò consult yín. Màmá ò sọ fún lọ́ọ̀yà Olóbì pé kẹ́ tó kọ lẹ́tà, ẹjọ́ ẹ bá mi lọ bá lọ́ọ̀yà Banks pé ok, ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀, because àwọn màmá ló ní case, family Tani Olohun ló ní Tani Olohun. Nǹkan tó bá fẹ́ ni. Tẹ́mi bá ní Tani Olohun ó gbọ́dọ̀ bẹ̀bẹ̀, ó gbọ́dọ̀ bẹ̀bẹ̀. Tí ìyá Tani Olohun bá ní bẹ̀bẹ̀, ẹjọ́, ṣé èmi ní Tani Olohun máa gbọ́rọ̀ sí lẹ́nu? Báwo ṣé báwo mo mọ Tani Olohun rí ni? Ṣé mo ti rí rí? Ṣé ó ti rí mi rí? Ìyá ẹ̀ ló máa gbọ́ sí lẹ́nu. But ìgbà tí ìyá ti rí pé òkè àwọn kan wà níbì kan tí wọ́n ti assist ọmọ òun láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ ṣáà gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n Tani Olohun tí wọ́n ti ẹ̀ mọ̀ ńgbà tí wọ́n fi lọ mú Tani Olohun. Èmi rò pé ó yẹ kí ìyá yẹn tó sọ fún bàbá Olóbì yẹn wípé, "Olóbì o, ẹ lọ bẹ̀, ẹ lọ kọ lẹ́tà," even though gbogbo wa mọ̀ pé ó máa padà bẹ̀bẹ̀ nítorí ẹ̀bẹ̀ tí ìyá Tani Olohun ti bẹ̀. Ṣó ti yé yín? But màmá yẹn kàn lọ gbá Olóbì, ó kàn kọ lẹ́tà, kọ lẹ́tà ẹ̀ Tani Olohun, kí Tani Olohun kọ lẹ́tà, kó sign kájú sáyé, kí gbogbo wọn rí. Bí gbogbo everybody ṣe rí bẹ́ẹ̀ náà ni lọ́ọ̀yà Banks náà rí. Ó wá bínú. Fine, ó bínú, kò bínú, ó gbà ẹ́ fúnṣẹ́ ni. Nǹkan táwọn tó lè gbẹ́ fúnṣẹ́ tó bá fẹ́, nǹkan tó àwọn tó lọ́mọ, even àwọn oníṣẹ̀ṣe tó gba àwọn lọ́ọ̀yà gan, tí àwọn tó lọ́mọ bá ní, "Ẹ̀yin oníṣẹ̀ṣe o, ẹ àfẹ́ lọ́ọ̀yà yín mọ́, ẹ fi ọmọ wa sílẹ̀, ẹ jẹ́ ká gba lọ́ọ̀yà fún fúnra wa," kò sí nǹkan tí àwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe. Wọ́n ti ṣe tiwọn débi bìbẹ̀, wọ́n máa rọra step down, nítorí pé ẹni tó lọ́mọ ló lọ́mọ. Ṣe fẹ́ máa bá àwọn dáàgì ọmọ wọn ni? Ṣó ti yé yín? Now, ká má fọ̀rọ̀ gùn, lọ́ọ̀yà Olóbì wá lọ file bail application ní court without the consent of lawyer Banks. Lawyer Banks òun dẹ̀ ti already ní application kan nínú bank yẹn, nínú court yẹn tẹ́lẹ̀ wípé àwọn ò fẹ́ kí court kó gbọ́ case yìí. Ṣó ti yé yín? Gẹ́gẹ́ bí mo sọ fún yín tẹ́lẹ̀ pé àwọn team lawyer Banks, justice làwọn wá, but the new person tí ìyá gbé, tí ìyá ṣẹ̀ṣẹ̀ gbà ní ẹ̀bẹ̀ ni. Ah, there no choice, we have to go with the ìyá, because ìyá, èmi náà lọ́mọ náà, ẹ̀ta ló máa aláàkọ́mọ ẹ̀ wà nínú bẹ̀yẹ forever tí ò ní fẹ́ kọ́mọ òun jáde? Ṣe understand? Kò sí, èmi ò lè blame ìyá yẹn for anything. Ṣe understand? Ìtara bíamọ òun ló ṣe yà. Now, okay, ó ti wá rí bẹ́ẹ̀. Ìgbà tó dé court, court ní àwọn ò lè gbọ́ because Tani lọ́ọ̀yà Tani Olohun kan ti already gbé application kan wá pé àwọn ò lè gbé ẹjọ́ yìí. Ìwọ wá gbé wá kó fẹ́ release ẹ̀. Kẹ́yìn méjèèjì wá kẹ́ wá meet. Tẹ́ bá ti meet, ẹ withdraw kan, àmọ́ èyí tí ẹ fẹ́ ṣe ń bẹ̀. Ṣó ti yé yín? Now, ọwọ́ adé ní àná, ọ fún wọn ní èní, sorry, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ ṣáà rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lánàá, màá sọ yẹn later. Ọ wá ṣáà fún wọn lénìí. Barrister Banks wà ní court, lọ́yọ̀ Olóbì wà ní court. Ok, èmi ni senior, ìwọ ni senior, àmọ́ bóyá ẹ̀ ń fi senior gbowó báǹkì, kò sí èyí tó kàn mí gbà yẹn. Lọ́yọ̀ Olóbì ó dìde, ó ní òun ni senior. Ó ti agree, ó ti ṣe meeting pé ok o, lọ́yọ̀ Olóbì, ìwọ ni wàá sọ̀rọ̀. Lọ́yọ̀ Olóbì sọ̀rọ̀. All of a sudden, lọ́yà Banks bá dìde, ó bá ní, "Ẹ mo wà ń bí." Fine. Tí lọ́yà tí adájọ́ yẹ, adájọ́, ẹ mọ̀ pé yẹn adájọ́ kóòtù Ìlọrin, ẹ mọ̀ pé mo ti máa ń communicate pẹ̀lú yín, kò ń ṣe mí. Mo dẹ̀ máa ń respect yín gan, mo dẹ̀ ṣe respect yín lẹ́yìn. My lord, my lord, mo respect yín. Mi ì morúkọ yín, mi mẹ́ni tó dájọ́ tèmi. My lord, mo respect yín. Your honour, mo respect yín. Your honour làwa ń lò bíi. Ìgbà tí lọ́ọ̀yà Banks dẹ̀ ti sọ pé ok, òun lòun gbé application wọlé, òun ló yẹ kán jẹ́ kóun move ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ lẹ́fẹ̀ẹ́ nu ara yín sọ wípé ok o, kí ẹni tó kọ́kọ́ tó ti gbé application kan wọlé tẹ́lẹ̀ kó wá yọ kúrò. Kí ló dé tẹ̀ ṣe jẹ́ kí lọ́ọ̀yà Banks kó dìde kó dẹ̀ yọ application ẹ̀? Kí ló dé tẹ̀ wá ń sọ wípé ok, àfi dandan lọ́ọ̀yà Olóbì ló gbọ́dọ̀ sọ̀rọ̀? Ok, guy, lọ́ọ̀yà Banks wá dìde wá lóda àti application àtẹ̀mí gangan, mo yọra mi kúrò nínú case, mi ò ṣe mọ́. There is nothing bad in it. Ìgbà tó ti lóun ò ṣe mọ́ yẹ, ẹ̀ẹ́dẹ̀ ti jẹ́ kí lọ́ọ̀yà Olóbì kó carry on pẹ̀lú bail application ẹ̀. Kí ni wàhálà tó wà ń bẹ̀ tẹ́ wá sọ pé wọ́n á jẹ́ wá bínú lọ? But judge, ẹ bẹ̀rù Allah, torí mi mọ̀ pé mùsùlùmí lẹ máa jẹ́. Ẹ bẹ̀rù Allah. Tẹ́ ẹ bá dẹ̀ bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Ọlọ́run. Judge, ẹ bẹ̀rù Ọlọ́run, because èmi mọ̀ pé ẹ ní bẹ̀rù Allah. Gbogbo ẹ̀yin àfáàwèrè tẹ́ ń pariwo kiri yẹ, ẹ ní bẹ̀rù Allah, ẹ bẹ̀rù Ọlọ́run, torí àwọn lọ́ọ̀yà Ìlọrin náà wọ́n ní gbọ́ mi sí omi òtó, màá play ẹ̀ débẹ̀ o. Mo mọ̀ pé a lot of people may not pay attention to that part. Àwọn náà ní gbọ́ mi sí omi òtó bá ṣe gbọ́ nínú fídíò yìí, ẹ bá wọn parí ẹ̀, torí pé wọ́n jẹ́ lọ́ọ̀yà Ìlọrin, wá bá wọn parí ẹ̀. Ìgbà tí lọ́ọ̀yà Banks àti Olóbì wá ń jà, ẹ̀rí yẹn parí fún wọn.
Ìyẹlẹ̀ yín wá bínú lọ, ẹ wá àjọ, ẹ wá tún fi ọdún ẹ tún wá fi ọjọ́ 10 kún. Ẹ wá sọ wípé Ọlọ́run ni Tani Ọlọ́run ṣẹ̀. Tani Ọlọ́run ṣe Ọlọ́run o, ẹ̀yin ni Tani Ọlọ́run ṣẹ̀. Ẹ̀yin dẹ̀lẹ̀ tí ready láti dáríjì. Ọlọ́run kọ́ ló ń bínú sí Tani Ọlọ́run o, ẹ̀yin lẹ̀ ń bínú sí, lẹ́ẹ̀dẹ̀ mọ́mọ́ lẹ́dẹ̀ sì keep ẹ̀ síbẹ̀. Ẹ máa gbọ́ fídíò bíi tí wọ́n ti sọ wípé àwọn lọ́ọ̀yà lọ́rin, àwọn náà ní gbọ́n mi sí omi òtó, pé jọ́ọ̀jì ló bá wọn parí ẹ̀. Ẹ jọ, jọ́ọ̀jì, kí ló dé tẹ̀ ṣe tẹ̀ kàn tẹ̀ ṣe accept nǹkan tí lọ́ọ̀yà Banks sọ pé, "Ah, ok, mi ò ṣe mọ́"? Ó ń ṣe compulsory náà. Èèyàn bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀, ó dẹ̀ lóun ò ṣe mọ́. Ṣe fẹ́ délẹ̀ ni? Mi ò ṣe mọ́, mo ti withdraw application mi, èmi náà mo withdraw ara mi. Kí lọ́ọ̀yà Olóbì máa ṣe? Ṣíjà wà ń bẹ̀? Kò síjà. Ẹ dẹ̀ rọra move bail application lọ́ọ̀yà Olóbì, ẹ dẹ̀ release ẹni ẹlẹ́ni. Ẹ wá ń parọ́ mọ́ Ọlọ́run. Ẹ wá ń jẹ́ káwọn àáfàá wèrè tí wọn ò níṣẹ́ bíi Sàkámàjè àti Àlìfùfù kọ́ máa parọ́ mọ́ Ọlọ́run. Wọ́n sọ pé Ọlọ́run ló ń bàjà, Ọlọ́run ló ń bàjà. Ìgbà tí ayé Mẹ́kà bàjẹ́ lọ́jọ́ kìíní àná, ṣẹ́ ń gbọ́? Ìgbà tí ìjì tó wọ Mẹ́kà, tó rí aago Mẹ́kà wò, tó jẹ́ wípé box yín yẹ, box dúdú tá àmọ́ nǹkan tó wà nínú ẹ̀yẹ, tí ó kù díẹ̀ kí atẹ́gùn yẹn fẹ́, tó ń gbé àwọn èèyàn, tó ń jì wọ́n báyìí, tó ń jì wọ́n báyìí, ẹ jọ, ẹ pè ní natural disaster, ẹ pè ní ìbínú Ọlọ́run o. Ẹ pè ní natural disaster, ẹ pè yẹ ní ìbínú Ọlọ́run. Ṣe ti rí pálábò sílẹ̀ yẹn àfáà yìí? Because wọ́n béèrè, mo rí ìjọ yẹn tí wọ́n béèrè lọ́wọ́ Àlìfùlání lórí iṣẹ́ ẹ̀kan, ó ní, "That's a natural disaster." Really? Eléyìí tó wá ń ṣẹlẹ̀ yìí tí ò tiẹ̀ tó yẹ lẹ wá ń pè ní ìbínú Ọlọ́run. Ṣe ti ráyè yín lóde? Ṣe ti rí pé orí àwọn tó ń tẹ̀lé yín tí wọ́n ń ṣe Allahu Akbar, tẹ́ bá ti sọ̀rọ̀ ẹ ní, "Oh, Allahu Akbar, oh," kiri kan máa sọ gbogbo àwọn rubbish. Ẹ ti rí pé orí wọn ò pé. Ẹ rí pé ẹ̀yin lẹ ń push wọn, ibi tẹ́ bá push wọn lọ ń lọ, because wọn ò lè ronú fúnra wọn. Ibi tẹ́ bá ronú sí lọ́ máa bá lẹ́yìn lẹ máa bá wọn ronú. Ẹ máa gbọ́ o.
Àtọ́jú àbá withdraw appearance pé nǹkan ṣiṣẹ́ mọ́ nínú ẹjọ́ yìí náà ló túmọ̀ sí. So ìyẹn náà tún di àròyé láàrin àwọn méjèèjì kọ̀ọ̀kan wa nígbà tí kóòtù ti gbà yí pé ẹni tó bá lead òun ló lẹ́tọ̀ọ́ àti gbẹnusọ fún gbogbo àwọn yòókù tó kó sẹ́yìn. Tó ibi tí wọ́n ti gbọ́ra wọn yé, kóòtù bá dìde pé ká mú date ní kí wọ́n fi lọ tún lé wọn tò.
Ṣé ti rí?
So àìdílé wọn tò láàrin ara wọn.
Kóòtù dìde torí wípé lọ́ọ̀yà Banks sọ wípé òun ò bá Tani Ọlọ́run ṣiṣẹ́ mọ́. Ṣé dandan ni kí lọ́ọ̀yà Banks bá Tani Ọlọ́run ṣiṣẹ́ ni? Lọ́ọ̀yà Banks ń bá Tani Ọlọ́run ṣiṣẹ́ látijọ́ ìjọ, ó dẹ̀ ti ń ṣe àwọn mistakes. Tá a bá ní parọ́, èmi mo ti jáde rí tí mo ṣe show, mo sọ, mo níbi lọ́ọ̀yà Banks, ẹ lọ dira ṣèṣe pọ́nsà sí yín, because àwọn mistake tẹ̀ ń ṣe, èmi tí mi ò gba Department of Law kọjá ní Unilag, ní Unilag lèmi ti ṣe tán, mi ò gba di mi kì í lọ sọ́nà Department of Law torí kò jọ mọ́kànsì tí mo ṣe. Mi ò lè ṣerú mistake tẹ̀ ń ṣe yẹ campus bọ́ sí ẹ̀yìn tẹ̀ ká lọ, tẹ wá tún lọ sí School of Law. Mo sọ fún yín bẹ́ẹ̀, mo ṣe show yẹn, mo ní tó bá jẹ́ pé wọ́n ń ṣàfihàn, ẹ lọ dira, because àwọn mistake kéékèèké kò tí ẹ̀ yẹ kẹ́ máa ṣe rárá, because ẹ mọ̀ pé àwọn people yìí, they are against you. So now tí that same lawyer Banks wá dìde tó wá ní pé òun ò ṣe mọ́, pé òun ò bá Tani Ọlọ́run ṣiṣẹ́ mọ́, ṣèbí lọ́ọ̀yà ẹ̀, ṣèbí judge á dẹ̀ rọra ṣe kí ni, á dẹ̀ abide pẹ̀lú lọ́yọ̀ Olóbì, á dẹ̀ gba bail application lọ́yọ̀ Olóbì. Abágbọ̀ kìíní, àwọn àáfàá wèrè sàkámàjè kò rí eléyìí o, kò gbọ́ eléyìí sétí o, kò lè gbọ́ torí àbòsí wèrè tó ń ṣe. Àlìfùfù náà ní gbọ́ o. Ó máa bẹ̀rẹ̀ sí ní pé àwọn kọ́là ìsọnù ẹ̀ tó ń pè, tó máa ń pè sórí iṣu ẹ̀, wọ́n á ní Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà. Nǹkan tó máa sọ nìyẹn. Irọ́ wèrè tó máa pa kiri fáwọn èèyàn nìyẹn. Ẹ máa gbọ́ o.
Àti wá mú 30th October báyìí.
Gbogbo tí ọmọ sọ tó jùlọ tó ń lé confam lélẹ́yìí tí ọ̀ ń gbọ́ yìí.
Ṣé ti gbọ́ wèrè? Ṣé ti gbọ́ lójú bíbó?
Adájọ́ sí kíníkà tó ọmọ sọ tó jùlọ tó òdodo ọ̀rọ̀ ní.
Ṣé ti gbọ́ lójú bíbọ́? Ó ní ìwọ tó máa ń sọ tó jù rè tó etí tiwọ́ di sàkámàjè, etí ẹ̀ di. Ó gbọ́ nǹkan tí màá yẹn sọ tó, nítorí pé lọ́ọ̀yà Banks dìde, ó lóun ò ṣiṣẹ́ mọ́, òun dẹ̀ move, òun fẹ́ move application. Wèrè ọpọlọ ò lè sọ fún ẹ wípé ah ah, George ò bá dẹ̀ ti gbà bẹ́ẹ̀, kán dẹ̀ jẹ́ kí lọ́ọ̀yà Olóbì kó proceed. Ṣùgbọ́n torí pé alábòsí ni ẹ́, Allah yín dẹ̀ ó àlá òyìn kẹ́ máa parọ́ sẹ́, ó wà ní ìwé yín tẹ̀ ń gbé kiri. So ìtorí ẹ̀ ló ò ṣe lè rí, ó máa rí wàá kọ̀ rọra fojú ẹ̀ fò ní ọ̀ kó jẹ́ wípé brain ẹ̀ ò ṣiṣẹ́ débẹ̀, because o ò ní brain, ọmọ kékeré dẹ̀ ló ń ṣe ẹ́. But torí pé o ti darúgbó ọ̀sán gan lórí as a result of ojú tó ń bó òun ni, bóyá òun ló jẹ́ kó máa feel like arúgbó. You understand? Continue.
Ìfẹ́ ọ̀kan sí méjì tí ẹ fẹ́ fi kún ọ̀rọ̀ yìí. Bismillah.
Ẹ kò sí bí ọ̀rọ̀ ṣe rí gẹ́lẹ́ àti bí ẹjọ́ ṣe lọ nílé ẹjọ́ lónìí, òun náà ni ọ̀gá wa Barrister US Imam ni wọ́n ti sọ. Ṣùgbọ́n àfikún díẹ̀ tèmi kàn ní ni wípé gẹ́gẹ́ bí nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn lọ́ọ̀yà Abdulazeez tá a lọ lọ́hùn, Wọn ò ṣiṣẹ́ papọ̀.
Irọ́ ni, ẹ̀yin náà ò ṣiṣẹ́ papọ̀. Gbẹ́nu dákẹ́, olórí dúdú lọ́ọ̀kan. Ìwọ náà ẹ̀ ṣiṣẹ́ papọ̀. Agbọ́pẹ́ yìí náà jà, agbọ́pẹ́ ẹ jà nínú kóòtì. Ẹ máa gbọ́, ẹ máa rí, màá pìlẹ̀ fún yín, kò ń ṣe pẹ́nu. Agbọ́pẹ́ ẹ jà, ṣùgbọ́n jọ́ọ̀jì yín ló bá yín parí ẹ̀ toró jẹ́yìn ẹ wá ṣe ló kú òru. Ẹ̀ẹ́dẹ̀ lè sọ kí ló dé tẹ̀ ṣe sọ fún wa ní bíbá yìí ń tẹ́tí sọ̀rọ̀ pé àwa náà dẹ̀ ní misunderstanding kékeré kọ̀kẹ́ tí ẹ ṣe bẹ́ẹ̀, àwa náà ní misunderstanding kékeré, ṣùgbọ́n apá ìwọ wa ẹ wá lẹ́nu àti ń sọ káwọn lọ́ọ̀yà Tani Olohun ọ̀hún ṣe kinní kan. Alábòsí ni gbogbo yín. Ó ti ní Yar'Adua níwọ̀, ó tiẹ̀ ti ṣòpọ̀ ọmọ Fúlàní níwọ̀n tiẹ̀ Yar'Adua.
Tí senior bá ti lead junior, òun náà ni ó gbẹnu sọ, òun náà ni ó dẹ̀ sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀.
Ẹ kú ọrọ̀ ajé.
Kò yẹ kí ẹni yẹn tún dìde mọ́ láti sọ wípé ìyẹn báǹkì pé òun tún fẹ́ withdraw, òun tún fẹ́ kán tún gbọ́ òun, tó fi wá di kó tún wá fa gbọ́n mi sí omi òtó.
Ẹ kú ọrọ̀ ajé. Ẹ jẹ́ n bá yín fast forward ẹ̀ torí ọ̀rọ̀ ẹ̀ tí ẹ rún mí nú.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. So nǹkan tí mo kàn ní láfikún nìyẹn. Ọ̀gá wájú ẹ̀sìn màmọ́ ti sọ èyí tó jẹ́ kókó nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lónìí.
Ẹ kú ọ̀rọ̀ ẹnu.
Adúpẹ́ fún yín. Ẹ Barrister Ọ̀dẹ́dẹ́lé.
Pẹ̀lú ìyọ̀ǹda àwọn ọ̀gá wa tí wọ́n ti sọ̀rọ̀, lórí bí wọ́n ti sọ lẹ́ẹ̀kan, bọ́gà bá ti sọ̀rọ̀ láàrin wa, àwa ọba àti kó sábẹ́ gbogbo tí wọ́n sọ yẹn. Àmọ́ síbẹ̀ náà gẹ́gẹ́ bí wọ́n kọ́ wa, wọn ní èrè ifá kọ́mọdé ó tún kọ́ wọn ní fèrè tánlẹ̀.
Ẹ fọn, ẹ fọn fèrè yín ká gbọ́ fèrè ebú tẹ́ ẹ fẹ́ fọn.
Gẹ́gẹ́ bí tí àwọn bàbá Dr. Saddam tí wọ́n sọ lánàá wípé ìbínú Ọlọ́run ọba kò lálà.
Ẹ rí.
Ọlọ́run ọba tí ẹni iṣẹ́ ó kún fún àfẹ́sọ̀.
Ṣé ti gbọ́?
Gbogbo àwọn tí wọ́n bá ti fẹ́ràn rẹ̀, àforíjì ni kí wọ́n máa tọrọ fún.
Ṣé ti gbọ́ propaganda wèrè, propaganda tí gbogbo wọn ń pariwo nìyẹn? Ẹ Ọlọ́run ló ṣẹ̀, Ọlọ́run lọ́mọ yìí ṣẹ̀, kìríkẹ kìríkẹ. Irọ́ ni, ẹ̀yin ló ṣẹ̀, ẹ̀yin ará Ìlọrin ló ṣẹ̀. Àwọn tó ṣẹ̀ direct, wọ́n ti dáríjì. Àwọn òkúta gidi àǹkó, wọ́n ti jáde pé àwọn ti dáríjì, àbí? Àwọn tó gbé lọ sí kóòtù, wọ́n láwọn ti dáríjì, àbí? Ẹ̀yin tó wá ṣẹ̀, ẹ sì pọ̀, ẹ sì pọ̀ lábẹ́ tẹ ẹ ń fìyà jẹ, tẹ wá ń parọ́ mọ́ Ọlọ́run. Pèmí mọ̀ pé Ọlọ́run Olódùmarè tiwa kọ́ lẹ̀ ń parọ́ mọ́, Allah lẹ̀ ń parọ́ mọ́, torí ẹ̀ níbẹ̀rù Allah, ẹ̀ ní ẹ̀kọ́ ń pọ̀ Ọlọ́run, Ọlọ́run Allah lẹ̀ ń rí fàásì. So continue.
Àwọn wọ̀nyí, wọ́n ti dẹwọ́ lórí ọ̀rọ̀ ta lọ́lọ́, wọ́n ti dẹwọ́ yányá lórí ọ̀rọ̀ ta lọ́lọ́. Ìdẹ́wọ́ débi pé wọ́n ní kódà application fún bail tí wọ́n file, àwọn ò látakò kankan sí. Gbogbo làkúnà tó kún náà, gbogbo ẹ̀rọ wọn làwọn kò gbogbo àníwì kẹ̀kẹ́.
Ẹ gbọ́, gbogbo ẹ̀rọ.
Wọn náà ní wọ́n fa wọ́n mi ṣe gbogbo tó báyìí. Ẹ̀rí pé ọ̀rọ̀ rẹ̀ ó ní ìbẹ̀ náà.
Àrí.
Ọ̀rọ̀ náà tí wọ́n ń bẹ àwọn afá, àwọn afá ti bẹ̀bẹ̀ o. Àwọn gbogbo lọ́rin, àwọn gbogbo àwọn ti bẹ̀bẹ̀, wọ́n sì ti dẹwọ́ fún un. Àmọ́ tí wọ́n máa bá bẹ lọ́hùn.
Ọlọ́run wo ni kẹyẹ parọ́ mọ́ Ọlọ́run, kẹgbẹ́nu wèrè sọ́hùn? Ẹ̀yin ló ṣẹ̀, ẹ̀ tí ready láti filẹ̀ ni. Tẹ bá ready, ẹ máa fi sílẹ̀.
Kó ṣàforíjì fún náà.
Bẹ́ẹ̀nu lọ́jọ́ ká lọ bòmíì. Ẹ̀hẹ́n, ibi tá à ń wí ládé yìí, ẹ máa eléyìí máa jẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́.
Anyway, èmi ò mọ nǹkan tí àwọn akẹgbẹ́ mi kejì tí wọ́n ń dúró fún Ògo Ìlọrin sọ, but gbogbo aláwa nínú kóòtù àdẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí. Tó ṣẹlẹ̀ ní ìjẹ́rin lórí Peter rẹ̀ níjẹta, àná náà tá a tún wá sí kóòtù náà, òun náà ló tún wá tún Peter rẹ̀.
Lọ́yọ̀ olóbì leléyìí o, ìkéṣẹ̀ yìí tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n, àwọn ni lọ́yọ̀ olóbì.
Ìfọ̀kànbalẹ̀ ni mo fi wá sílé ẹjọ́ lónìí, látàrí pé níjẹta àwọn tó gbéṣẹ́ fún wa, wọ́n bá wa sọ̀rọ̀, a ṣe conference, a ṣe call conference call la ṣe ní ìjẹta yẹn. So pàtàkì yẹn ń jẹta, ọkàn mi balẹ̀, but surprisingly, pàtàkì dé court lánàá, number one, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé mọ́tò àwọn prison ò ní wọ́n involved in accident. Two, akẹgbẹ́ mi Barrister Ademola Banks tó ti ṣèlérí pé òun ó wá court lánàá, kò wá court. Ó sì give reason pé wọ́n wà ní Federal High Court, kò sí kó wọ́n lè wá. Èyí jẹ́ kí adájọ́ tako pé ká mú fún bail application Tani Olohun lánàá tán. So àtàná yẹn náà la ti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó gbéṣẹ́ fún wa, tí wọ́n dẹ̀ sọ pé àwọn ti bá Bankole náà, Banks, àwọn ti bá sọ̀rọ̀ pé ká fi ìmọ̀ ṣọ̀kan lénìí. Pàtí wọn dé kóòtù lénìí, tí mi ò tiẹ̀ tètè rí, mo bẹ̀rẹ̀ sí wá àbí tó mo pè é wá, ó wá sọ pé tó ń wà fún mi, mo lọ bá tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Mo gbé sínú ẹ̀ ni mo jẹ́ bọ̀, èmi ò fẹ́ kí n dúró ń dúró pé senior bọ̀ ká ti achieve.
Senior yìí náà ni o, senior ló fàjà o, senior.
Paramount lọ́kàn tèmi. Mo lọ́wọ́ tó báwo ni o, ó ní kò sí problem. Lánàá wọ́n ní ká withdraw preliminary objection tó file, but ilé ẹjọ́ ò ti ká rí withdraw lápẹ́ ní ọ̀sí around, but ìní ò já fìmọ̀ ṣọ̀kan, ó dẹ̀ kò sí problem. So pàtàkì court, procedurally, èmi náà ni màá announce appearance yẹ, but bí mo ṣe announce appearance yẹ tó gbà, àwọn lọ́ọ̀yà ikú náà gbà, àwọn náà, àwọn tán prosecute àwọn náà nígbọ́n mi sí omi.
Ṣe gbọ́ abẹ́ ẹ̀ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ sọ yes. Tẹ́ ẹ bá gbọ́, màá replay ẹ̀. Ó ní àwọn prosecutor, àwọn tó jẹ́ pé Àwọn ló ń prosecute àwọn opposite side, àwọn lọ́ọ̀yà Ìlọrin, pé àwọn náà ní gbọ́ mi sí omi òtó. Ẹjọ́, ṣe é gbọ́? Ṣé ẹ gbà? Ẹ jẹ́ fọ ìtorí àwọn tí ò gbọ́, ẹ máa ní láti pay attention. Ẹ pay attention. Gbé lọ sí 17, ó ti wọ 17:26. Màá gbé sí 17 sìn, láti 17 là á bẹ̀rẹ̀ sí ní gbọ́ again. Ok, 17:06 lélẹ̀. Ẹ máa gbọ́ o, ẹ pay attention dáadáa o. Ẹ jẹ́ kí n loud ẹ̀ dáadáa kẹ́ lè gbọ́.
So pàtàkì court, procedurally, èmi náà ni màá announce appearance yẹ, but bí mo ṣe announce appearance yẹ tó gbà, àwọn lọ́ọ̀yà yòókù náà gbà, àwọn tán prosecute àwọn náà nígbọ́n mi sí omi ò tí ó díẹ̀ tó pé adájọ́ dẹ̀ resolve ẹ̀ amicably pé ó dáa, ẹni báyìí ní kó bẹ̀rẹ̀ sí í dúró fún àwọn Ògo Ìlọrin lórí case tí wọ́n resolve tí wọ́n pàtó kan ti wá tí wá gan ni mi ò lérò pé ó lè fa wàhálà kan pẹ̀lú gbogbo àwọn akitiyan tí a ti ṣe sẹ́yìn. But suddenly
Ṣe ti rábòsì? Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mọ̀ bóyá ẹ gbọ́. Ṣe gbọ́? Wọ́n ní àwọn náà ní gbọ́ mi sí omi òtó tó jẹ́ wípé adájọ́ ló bá wọn settle amicably. Ṣe rá àwọn, mo ti sọ fún yín pé believe these people and believe them at your own risk. Ẹni tí wọ́n jáde sí, "Asalaamu alaikum warahmatulahi wabarakatuh, I am a barrister UN imam," kìríkà kìkan tó ń sọ̀rọ̀ bíi Saint Obi, tó ń sọ̀rọ̀ bíi Saint Obi. Ẹ ṣáà gbọ́, we heard him. Ṣe ti gbọ́? Ó ní wọ́n ní gbọ́mi sí omi òtó tó jẹ́ wípé jọ́ọ̀jì yẹn ló wá bá wọn settle ẹ̀ amicably, kọ́ṣẹ̀ṣẹ̀ tó wá yan ẹni tó máa sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ listen sí US imam nígbà tó kọ́kọ́ sọ̀rọ̀, ó sọ wípé ẹ kì ìgbà tí kinní yẹn wà lọ́wọ́ àwọn pólíìsì, ẹ àwọn kọ lẹ́tà sí ẹ Attorney General of Kwara State pé kọ́ fáwọn ní case yẹn. So through orúkọ yẹn, wá dárúkọ èèyàn kan ní through ẹni yẹn làwọn ṣe gba lẹ́tà. Irọ́. Instead of go straight to the point, tó o bá sọ pé olóòótọ́ ni ẹ́, tó tẹ̀ ń claim Saint Obi, tó bá sọ pé olóòótọ́ ni ẹ́ tẹ̀ ń claim, ó yẹ kó sọ pé àwa náà o, ká má parọ́, ká má jalè o. Bá ṣe máa ń sọ nígbà yẹn, ká má purọ́, ká má jalè, àwa náà o, a ní gbọ́ mi sí omi ò tó díẹ̀ o, jọ́ọ̀jì ló bá wa parí ẹ̀ o, ká tó wá choose èèyàn kan tó máa ẹ mọ̀ pé àwọn pọ̀, àwọn tó wá pọ̀, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan. Ọ̀n ní sọ aláwọn alákatakítí ẹ̀ dá wọn mọ̀, ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́, orí wọn ti lọ́mọ̀wù sínú, ọ̀n ní ọpọlọ tán rò, ọ̀n ṣe psychologist, they are not intelligent. Ó dẹ̀ pé poverty Nàìjíríà yẹ ó ti kó brain wọn. Ẹni ó dẹ̀ pé àwọn people wọ́n nídìí kí wọ́n kó wọn wá sí irú ọbí báyìí, kó wá lọ 6 months, kó ṣẹ̀ wá kó wọn padà. Ẹ rí pé ọpọlọ wọn máa change, their mentality will change, their thinking faculty will change. Ṣé ti rí Ṣùbẹ́rù ẹlẹ́nu jíjóná sàkámàjè tó lèmi tó ń sunkún kiri pé mi ń bú òun? Ṣé ti rí pé ó rí yẹ kò lè sọ ọ, bóyá ó dẹ̀ gbọ́, kò ó mọ̀ máa sọ̀rọ̀ sí ọ, kó jẹ́ wípé ọpọlọ ẹ̀ ò gbé, because ọmọ kékeré ni, kò mọ̀ kankan. Kéwú nìkan ni ó mọ̀, kéwú kán jókòó àdúrà, nǹkan tó mọ̀ nìyẹn. Ọpẹ́lọpẹ́ Facebook lọ́sẹ̀ tó rí side job kún ìjókòó àdúrà. Ṣé ti rí, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ wípé jọ́ọ̀jì o, òun ló bá wa náà parí ìjà o, but ó wá ń lẹ́nu ẹ àwọn lọ́ọ̀yà Tani Ọlọ́run wọn cooperate, wọn ṣe gbá, wọn ṣàwo. Nígbà tí lọ́ọ̀yà Tani Ọlọ́run ẹyọ kan tó sọ fún yín wípé òun ò ṣe mọ́, òun ti fẹ́ withdraw PO tóun gbé wọlé, òun ò dẹ̀ bá Tani Ọlọ́run ṣiṣẹ́ mọ́, kí ló dé tí jọ́ọ̀jì ò ṣe sọ pé ó yá, ẹ jẹ́ kí Olóbì kò represent ẹ̀? Simple. Kí Olóbì dẹ̀ gbé bail application tiẹ̀ wọlé. Àwọn wèrè onírìyẹ, ẹ máa gbọ́, àti fẹ́ parí show. Ibi tẹ́mi fẹ́ gbé jáde fún yín nìyẹn. Àbòsí wèrè. Ọlọ́run ń ṣe Ọlọ́run alábòsí. Ọlọ́run, wọn ti ń parọ́ mọ́ Ọlọ́run láti ìjọ ìjọ. Àwọn wèrè ti ń parọ́ mọ́ Ọlọ́run ní Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà, Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà. Ṣé ti rí? Ṣé Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà báyìí? Ẹ jọ, ẹ̀yin èèyàn gidi, ṣé Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà, àbí àwọn people yìí lọ́sì ń bá Tani Ọlọ́run jà? Ẹ dá àwọn ẹ̀ fúnra yín. Ṣé Ọlọ́run ló ń bá Tani Ọlọ́run jà? Because alábòsí ayé àtọ̀run ni yín. Ẹ wá dé tẹ máa ṣẹnu yánmọyànmọ, gbogbo ẹnu wọn ní jágbajàgba. Èyí kan báyìí tó ṣe yín wáǹṣà wáǹṣà, tó lóun kinní kan, ọdẹ ṣe kinní kan, ó ní ẹ Ọlọ́run ló ń bàjẹ́ kinní kan kinní kan. Àwọn alábòsí, àwọn oníranù, gbà tó yẹ pé irọ́ ni wọ́n fi build the foundation ẹ̀sìn wèrè tẹ́ ń gbé kiri. Ẹ ṣe ní máa parọ́ tẹ̀lé tẹ̀lé àwọn tẹ̀ ń tẹ̀lé kiri. Nonsense. Ẹ máa gbọ́ màá yín lọ.
Ní Barrister Adémọ́lá Banks bá tún dìde pé ọ̀rọ̀ tí mo sọ fún un fẹ́ pé ká fẹ́ withdraw preliminary objection tó ń file, pé òun wà ní kóòtù, òun lòun wá withdraw ẹ̀ fún rárá wọn.
Àwọn agbẹjọ́rò ìyókù tó wà ní kóòtù náà dìde, àwọn náà sọ̀rọ̀ pé rárá, èmi gbogbo tí mo bá ti sọ náà ló bind àwọn méjèèjì. Adájọ́ náà hold the same position pé nígbà tí ó ti wà ń court, èmi náà ti wà ń court lénìí, mo jẹ́ senior ẹ̀ táàsì sọ pé ní à ń bára wa jà mọ́. Owó tí mo bá ti sọ òun náà ni ó fìdí múlẹ̀ lábẹ́ òfin. But ó fárígá. Wọ́n jùmọ̀ sọ́dájọ́ pé wẹ́ ń tán sọ yìí náà ni pé èmi àti àníjà àti resolve amicably. So ìgbà tó di pé lọ́rọ̀ ẹ̀ máa di fàmí fa ọ́ ní adájọ́ bá ní ó rà ìpínlẹ̀ àti ṣetán láti jẹ́ kí ilé ẹjọ́ gbọ́ tó wà níwájú àwọn. So ẹ̀ka mú date mi.
Adájọ́ bá Adájọ́ bá bínú wọlé.
Àti bàbí ní adjournment date.
Adájọ́ bá bínú wọlé lọ, ó bá lọ. Ṣùgbọ́n adájọ́ bá àwọn tí Ìlọrin, àwọn tí wọ́n wà against Tani Olohun, adájọ́ bá wọn parí ìjà tiwọn. Ṣùgbọ́n èèyàn méjì péré, adájọ́ ò rí ṣe o. Ó bínú lọ wá fún wọn ní another date. So ẹ̀yin èèyàn, ẹjọ́ jẹ́. Now I'm going to use this to end this show. Ẹ̀yin èèyàn, ẹ má fọ̀. Ẹ̀yin tẹ́ bá ti ń fọ̀ already pé ìbínú Ọlọ́run ni Tani Olohun rí, ìbínú Ọlọ́run kọ́ o. Ọlọ́run busy ju gbogbo nonsense tẹ́ ń ṣe kiri lọ. Ẹ̀yin alákatakítí, Ọlọ́run ò ní time fún gbogbo yín pẹ̀lú gbogbo rubbish tẹ́ ń ṣe kiri Nàìjíríà. Ẹ jọ, àsàtàárọ̀ yìí, $1 is equals to ₦1,200. Ẹ̀rí yẹn jáde kẹ́ ẹ sọ pé ìbínú Ọlọ́run ni. Ẹ̀yin wèrè, ìgbà tí ilé headquarter yín ní Mẹ́kà táyé ẹ̀ bàjẹ́, tí jì gbé, tí gbogbo ẹ̀rí wọn ń lọ ohun tí táwọn èèyàn tó tí jì ń gbé àwọn èèyàn kiri, ẹ sọ wípé ìbínú Ọlọ́run ni. Now àwọn Israeli àti Palestine, àwọn family yín, wọ́n ń dànsìn. Israeli ti fẹ́ẹ́ palẹ̀ ayé wọn run tán. Iye kò ń ṣèbínú Ọlọ́run o, àbí? Ẹ wo bílù yín ṣe rí ráhùn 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 ráhùn, tí àwọn Fúlàní family yín tí wọ́n ń jí àwọn èèyàn gbé, tí ò sí security, tí ò sí anything, táwọn èèyàn ń kú anyhow. Tó bá jẹ́ pé ìlú gidi, ah, Ọlọ́run, ah, Amẹ́ríkà, mo bẹ́rí fún yín, mo tún bẹ́rí UK, mo bẹ́rí fún yín, kódà Japan, mo bẹ́rí fún yín. Tó bá jẹ́ pé ìlú gidi, ẹ̀yin ṣe ṣáà rí mọ́tò, ẹ rí mọ́tò tó ló l'accident yẹ, wo bó ṣe rí ráhùn ráhùn. Ẹ wo mọ́tò tí wọ́n ń lò, mọ́tò tí wọ́n ń lò ní prison, ẹ wo bílé ayé mọ́tò ṣe rí, ẹ wo bó ṣe rí ràgbà tó yẹ pé gbogbo owó tó yẹ kí wọ́n fi ra gbogbo amenities tí wọ́n nídìí tán ti kó jẹ. Ẹ wo bí mọ́tò yẹn ṣe rí ráhùn ráhùn. Ṣé mọ́tò tí wọ́n fi ń kó èrò láti Èkó lọ sí Ìbàdàn gan, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀? The only difference ni wípé colour tí wọ́n kùn. Àwọn mọ́tò yẹn gan, ìmí inú wọn ó better mọ́tò tí wọ́n fi ń gbéyàn tó sọ pé àwọn prison, àwọn correctional. Amẹ́ríkà, wọ́n wá máa gbéyàn lọ sí court, ẹ wọ́n sọ pé accident wo l'accident yẹn ti fẹ́ wá? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ẹ rí pé ìbínú Ọlọ́run ní gbogbo yẹ o? Gbogbo àwọn nonsense tó ń ṣẹlẹ̀ nílùú yẹ, ẹ̀yin ò rí pé ìbínú Ọlọ́run ni pẹ̀lú gbogbo owó tí àwọn family yín tí wọ́n ń swearing pẹ̀lú Kùránì àti Báíbù tí wọ́n ń kó jẹ? Ẹ rí pé ìyẹ èyí ò ń ṣèbínú Ọlọ́run? Orí èèyàn kan gbogbo yín fẹ́ kú, orí ta ni Ọlọ́run? Ẹ wá ń pariwo ìrírí Ọlọ́run ni. Àwọn ọ̀dẹ̀ tí wọ́n gbà, àwọn náà wá ń pè sórí iṣọ́ àlùfùfù, àwọn náà sọ ká ìkọlọ́kọlọ́ bèrè kíní lọ́dọ̀ ẹ̀dẹ́gbẹ̀rún ní ẹ̀wọ̀ àwọn ọ̀dẹ̀, àwọn ànẹ́bà shop, àwọn ànẹ́bà shop, ẹ gbogbo wọn ń pè, àwọn aláìnírònú, aláìnílàákàyè. Tẹ bá dẹ̀ rí àwọn ọmọ wọn gan, kò ṣeé rí, àwọn ò lè gbé ọmọ wọn síta kó fi yangàn. Wọ́n ń pè sórí iṣọ́ àlìfùfù, wọ́n sọ pé ìbínú Ọlọ́run. Ẹ̀yin èèyàn, ẹ má fọ̀, ìbínú Ọlọ́run kọ́ o. Àwọn tó mú Tani Olohun náà lọ tí ready láti fi sílẹ̀, kọ́ má fi anything kẹ́wọ́. Tí wọ́n bá ti ready, wọ́n máa fi sílẹ̀. Tó ti yé yín? Mo ti sọ láti bẹ̀rẹ̀ show mi, ẹ má wo show yìí ní middle o, kẹ má lọ fi judge. Ẹ̀yin tẹ́ ẹ bá bá mi ní middle, ẹ lọ wò láti ìbẹ̀rẹ̀ títí the end, because mo ti sọ níbẹ̀rẹ̀ show mi pé mi ò bá àwọn tí wọ́n ní case pẹ̀lú Tani Olohun, mi bá wọn wí o, because of màmá Tani Olohun, torí màmá yẹn ti lọ bẹ̀ gbogbo wọn, wọ́n dẹ̀ ti jáde báwọn ti gbẹ̀bẹ̀. Mi ì bá bàbá Òkúta Gidi wí o, mi ò bá wọn Ògo Ìlọrin wí o, mi ò bá bàbá Làbíbù wí o. Àwọn wèrè social media àfà tí wọ́n ń ṣe tó ń blog, Àlìfùfù ní head boy wọn, follow by sàkámàjẹ ẹlẹ́nu jíjóná, olójú bíbó abórajẹ̀bi, àti àwọn chicken wọn yòókù tèmi ò ní dárúkọ, pẹ̀lú bọ̀dà Múmínì tó jẹ́ new apprentice. I wanna be father by force, I wanna be, ó fẹ́ di father by force. Wọ́n dẹ̀ ti wá járáǹkì ẹ níta gbagba pé òun ṣe father. Yẹkẹlí yẹkẹlí kìrátàbí ẹ ààrẹ ti ṣe kíní family wa, ààrẹ ti ṣe kíní family wa. Àwa náà rí bẹ́ẹ̀ ti ṣe ṣe.
Ẹ̀yin alákọ̀ọ́rí onírọ́ òṣì, irọ́ ti fọ́ ilé ayé yín. Ẹ wá ń parọ́ mọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń bàjẹ́, Ọlọ́run ló ń bàjẹ́. Nonsense concability. Ẹ̀yin èèyàn mi, ìta ṣètò, èmi fẹ́ sùn torí weekend èmi wọn fi ń sùn ní Saturday. Èyí ní Friday gan actually, torí pé holiday kékeré kan wà ní ìlọ́bíṣẹ́, so torí ẹ̀ èmi tiẹ̀ fẹ́ sùn, fẹ́ sùn ọ̀sán, torí ọ̀sán làwọn wà níbí. Mo kàn ní kí wọ́n á sọ fún yín ni gbogbo rọ́, torí pé àjáde wọ́n ti rí pé mi ì jáde. Wèrè dẹ̀ tún wá ń pa nǹkan tó tún wá bí mi inú jù, tó bí mi inú jù, òun ni olójú jíjó náà sàkámàjẹ. Ó tún wá ń parọ́ mọ́ mi wípé èmi ẹ̀yin tẹ̀ ń sọ pé àwọn àfáà lọrin ló ń ẹjọ́. Ìjọ́ wo ni mo ti sọ̀rọ̀ Tani Olohun gbẹ̀yìn? Ìjọ́ wo mo ti sọ̀rọ̀ nípa case Tani Olohun gbẹ̀yìn? Last video tí mo ṣe, torí pé òun àtàlì fùfú àti bọ̀dá múmínì ẹlẹ́nu jẹ̀bẹ̀tẹ̀ ó ń bú àwọn òrìṣà wa ni mo ṣe ṣe fídíò, mo ṣe ṣe show ti last week yẹn. Mo dẹ̀ wọ́n wọn, mo ní kó má bú òrìṣà wa mọ́. Ó dẹ̀ bú mi, ó reply mi, ó bú mi during the week. Mo dẹ̀ ṣe another video fún ẹjọ́. Ṣé mo dárúkọ Tani Olohun? Even in that show, I was so so conscious of pé mi ì fẹ́ dárúkọ Tani Olohun because mi ì fẹ́ involve Tani Olohun. Mo ti ní pé mi ní sọ̀rọ̀ nípa Tani Olohun mọ́ because of his mom. It's not as if pé mo ò lè sọ. Èmi ni mo náwó mi tí mo fi ra data, èmi owó mi tí mo fi ra phone, kò sẹ́ni but public space láti rí. Ṣó ti yé yín? But because of ọmọlúàbí, I respected that woman àti abiyamọ ara abiyamọ tèmi náà. When that woman was crying, rolling on the floor, I was so sad. Ẹkún gbà mí. I felt it within me. Ẹni tó bá ti gbé oyún fún oṣù 9, ó máa understand nǹkan tí mo mean. And I decided to stop talking. Ẹ̀yin wèrè wá lo opportunity yẹn torí pé a dákẹ́. Ìyàwó òòṣà Túnjí náà ó sọ, ó advice wọn náà for now, torí màmá yẹn ti bẹ̀bẹ̀ ká má sọ̀rọ̀ mọ́. A lot of us dè gbọ́, àdẹ̀fẹ́ sọ̀rọ̀ mọ́. Ẹ wọ́n torí pé a dákẹ́, ẹ wọ́n ń parọ́ wèrè. Ẹ̀ ń ṣinú wọ́n sọ fún yín pé ẹ̀yin nìkan lẹ lẹ́nu, ẹ̀yin nìkan lẹ lè sọ̀rọ̀, ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ pa. Owó tí ẹ̀yin wá parọ́ fún yín. Ìgbà tẹ́lẹ́dùmarè dẹ̀ máa tú àṣírí yín, tó máa ṣíìdí yín síta báyìí, ọwọ́ yín náà lẹ fi ṣe fídíò ta lò. Àbí ṣé mo mú anything jáde láti ibòmíì? Gbogbo nǹkan tí mo lò ń sìn, ṣé ọwọ́ wọn náà kọ́ láti rí? Ẹ mọ̀ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ kó ṣọ́ra láti sọ̀rọ̀, torí pé òmùgọ̀ ló máa sọ̀rọ̀, ọlọ́gbọ́n ló máa gọ. Ẹ rò pé everybody ni ọ̀lẹ́ ń tẹ̀lé àfa tó ń tẹ̀lé yín, tẹ́lẹ̀ pé tẹ́ bá lọ yàgbẹ́, máa tẹ̀lé yín lọ yàgbẹ́, bá lọ tọ́, máa tẹ̀lé yín lọ tọ̀. Ẹ rò pé àwọn èèyàn tó ń fi ọpọlọ wọn ronú wà. I know a lot of people did not pay attention to that statement tí lọ́ọ̀yà olóbì sọ yẹn, tó ní pé àwọn náà ní gbọ́n mi sí omi òtó, tó jẹ́ pé judge ló bá wọn resolve ẹ̀ amicably. A lot of people did not pay attention to it. As soon as I heard that, I was like, "Really?" And these people will come out, wọ́n máa pretend fún wa pé team àwọn ló wà ló cooperate jù, torí pé kò sí anybody tó wọnú kóòtù tó ṣe fídíò yín nígbà tí session lọ lọ́wọ́. Nonsense.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.